Ìbàdàn pé bàbá wa Sheikh Muideen Ajani Bello jáde láyé. Gẹ́gẹ́ bí agbẹnusọ àtẹni tó ń fún lóyè ní ọ̀pọ̀lọpọ̀ ohun tó ń lọ tí mo mọ̀ páwọn náà máa gbọ́, torí àṣẹ tí olóyè gbé fún mi ni pé gbogbo tó ń lọ ní àgbáyé àti tó ń lọ nílẹ̀ Yorùbá, mo gbọ́dọ̀ máa fi tó àwọn létí bílẹ̀ bá ti mọ́, bígbà téèyàn fúnyàn ní report. Mo send message sí wọn ní 10:25 bí bàbá wa Sheikh Muideen Ajani Bello jáde láyé. The same time tí mò ń send message yẹn náà ni olóyè send message padà. Nígbà tó wá dọwọ́ ọ̀sán, bàbá olóyè Ìgbòho fi àwòrán yìí, wọ́n fi ránṣẹ́ sí mi. Àwòrán náà ni gbogbo wa ń wò yìí. Eléyìí wá láti ọ̀dọ̀ olóyè direct.